Bí kán invite wa nílùú tí èsì pa àwọn mùsùlùmí lápọ̀jù ń bẹ̀. Níbẹ̀rẹ̀ Syria, wọ́n ti invite àwọn mùsùlùmí rí pé ìyẹn wá darí wa. Àwọn kèfèrí gan ló invite wọn. Wọ́n rí pé ìjọba táwọn mùsùlùmí dáa ju ìjọba tìlú àwọn lọ. Wọ́n wá invite àwọn mùsùlùmí á máa darí wa. Èyàn wọ́n ibi tí mùsùlùmí ti máa ń ṣèjọba látayébáyé, ibi tó yẹ pé àwa náà la pọ̀ jù ń bẹ̀ ni àwa gbéjọba wa kalẹ̀, nítorí pé ibi tá a bá ti pọ̀, tí kò bá ti síjọba wa ń bẹ̀, púpọ̀ wa àbùkù ọkàn ẹ̀sìn wa gangan tá a wá ń ṣe, àbùkù ọkàn àárín àwa àtọlọ́hun yóò dàrú, àárín àwa àtara wa yóò dàrú, ìlú wọn wà ní nísìnyí. Kò ṣòro tí mo dákọ̀ yìí. Gbogbo bí mùsùlùmí tó bá ti pọ̀ pọ̀ tó yẹ kó fi ṣèjọba, majority carry the vote. Tí ó bá ti carry vote, mo tí mo wí ní ó ṣẹlẹ̀. Ìyà jẹ wá lórí wípé a lose opportunity, torí pé ibi tí mùsùlùmí bá ti pọ̀, yóò sọ fún yín ẹ̀sìn tí yín kò ní òṣìṣẹ́ tó. Èyí wá sí pé àwọn kan wà force tiẹ̀ lé lórí rárá, ibi ọkàn pọ̀ lásán. Ṣùgbọ́n bí tá a bá ti pọ̀ jù, tó pé àlà pọ̀ jù ń lò, dandan ni ká take over bẹ̀.
Ó ga ọ, ẹ̀yin tèmi, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá wà. Please don't forget to like, share and subscribe. Bàbá Mufti, ẹ má dà lúrú o. Ẹ̀yin náà lè fẹ́ràn ayé sọ́ọ̀sì ẹni ní Syria, ibi táwọn mùsùlùmí ti pọ̀ jù, wọ́n pè yín kẹ́ wá ṣe ìjọba. Ṣé Nàìjíríà jẹ́ bí Syria, bàbá? Ṣé Nàìjíríà jẹ́ bí Syria? Ṣe ṣàfẹ́ dà lúrú? Ẹ mọ bàálù, ẹ sọ̀rọ̀ sí, ẹ mú governor, ẹ sọ̀rọ̀ sí. Nínú fọ́nrán yìí sìn, Ọba Solomon àti Bàbá Takuti Jésù, wọ́n sọ̀rọ̀ pa gbogbo àwọn ọmọ yín, àfáà kéékèèké tó wà lórí íńtánẹ́ẹ̀tì, lórí TikTok. Gbogbo wọn lánàá bí jí pátá wọn nínú ìwé yìí náà ti ń kà ànábì jẹ́ ilé òṣèlè ẹ̀ tí ó deal pẹ̀lú local problem, ẹ̀ ń pariwo ṣẹ̀ríà. Ṣẹ́yìn lẹ pọ̀ jù nílẹ̀ Yorùbá ni? Ẹ ṣàfẹ́ dàlú irúṣà. Aṣọ tẹ̀wọ́ gan ṣaṣọ lẹ Yorùbá, aṣọ àwọn Lárúbáwá ni. Ẹ ṣàfẹ́ fi ọgbọ́n forí wa gbára wa torí owó tẹ̀ ń gbà lọ́dọ̀ àwọn Arab. Ẹ lè dá lóró. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká lísì ká gbọ́ nǹkan tí Ọba Solomon àti Bàbá Takú Jésù sọ ń pa gbogbo àwọn àfáà yìí.
Bíbélì sọ wípé ògo tí ìkẹyìn yóò ju ti ìṣáájú. Iyẹ̀yẹ́ tí ẹ ń ṣe nísìn ó lágbára. Tí èmi fúnra mi gan tí mo jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ mùsùlùmí, ojú ń tì mí the way tí àwọn arákùnrin yẹn fi lọ kóra wọn jọ, tó máa lọ sí hadith, tó máa sọ pé ànábì jí pátá, ànábì bókú sùn. Ẹ rò wípé àwọn kan nígbàgbọ́ ni? Ṣé ẹ rò wípé àwọn kan ní belief ni? Nígbà tó jẹ́ pé inú hadith náà ti ń kà jáde. Sẹ̀ríà ni, ẹ̀san ló dé bá yín, ẹ̀san ni. Solution yín mo ti sọ fún yín yẹn. Ẹ mọ iye ọdún tẹ́yìn mùsùlùmí tẹ́ ti ń threaten oníṣẹ̀ṣe, tẹ́ threaten mọ́, tẹ́ ń pe àwọn Kìrìsìtẹ́nì ní kèfèrí. Ẹ ní àwọn Kìrìsìtẹ́nì kèfèrí ni wọ́n, ẹ ní àwọn oníṣẹ̀ṣe wọ́n máa wọ̀ náà. Kí ló dé? Sẹ́yìn lẹ́ni àlìjánà ni? Are you the one that hold àlìjánà? Torí ẹ bá pé ni mo ń bá wí o. Kẹ́ sọ fún àwọn ènìyàn wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin babaláwo, ẹ má bínú. Gbogbo nǹkan táwọn ọmọ wa ti ṣe fún wa rí, nǹkan tó ṣe kò sí kí ni kò dáa. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má bínú. Àmọ́ mo mọ̀ pé àwọn ọmọ wa tí ò lẹ́kọ̀ọ́ ti ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ òdì sí ànábì wa.
Tó mo kí ẹ kú ọgbọ́n, ẹ kú òye, but last thing tí mùsùlùmí máa ṣe ó ń lẹ́sọ yẹn kí wọ́n tender apology, ó máa nira díẹ̀. Bẹ́ẹ̀ sí ń ro lèmi náà ń rò pé sí àwọn wọ̀nyí yóò mọ̀ wípé àwọn ọmọ wa, ọmọ oníṣẹ̀ṣe, ọmọ mùsùlùmí, wọ́n á ní àwọn àjọṣepọ̀ tí wọ́n jọ ṣe lọ́jọ́ iwájú. Àbí mùsùlùmí rò wípé àwọn máa create school àwọn, mọ́tò àwọn, ilé ìwòsàn àwọn, oúnjẹ àwọn tí ò ní dàpọ̀ mọ́tò oníṣẹ̀ṣe àti ti Kìrìsìtẹ́nì ni? Kò yé mi. Àwọn tó ní understanding lórí níta ẹ̀sọ́ ìwọ̀n ò pọ̀, percentage díẹ̀ ni. Now, Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́, kí wọ́n lè ronú. Àpè kẹlẹ́sìn mọ́ sẹ̀sìn à ètì mùsùlùmí rárá àti rárá, bọ̀kálàáfíà ò jọba. N tó ń sìn, ìwọ ló mọ̀, gbà á, máa fi kọ́ àwọn ènìyàn rẹ. Ohun tèmi ń sìn, èmi ni mo mọ̀, gbà á, máa fi kọ́ àwọn ènìyàn rẹ. But one ní ti àṣà àti ìṣe, kí wọ́n sọ pé rárá o, àṣà àpọ́nlé, ìtẹríba. Àá nígbà tí Bíbélì wa kọ́ wa pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀, táwa ń ṣe bẹ́ẹ̀, táwọn oníṣẹ̀ṣe náà ń ṣe bẹ́ẹ̀, ìyẹn òun ṣẹ̀sìn àṣà ni. Bọ̀ tí ẹ̀sìn tiyín takò nínú súnà ànábì, adẹ̀jọ́ ń gbélẹ̀ Yorùbá, kàkà kí àwọn rò bẹ́ẹ̀ yín ṣe rò yìí, ìlérí ogun ṣá ni wọ́n ń lé. That is why wọ́n ń béèrè fún sàríà. Sàríà ò dẹ̀ lè Pé wa nílẹ̀ Yorùbá, ogun ni wọ́n ń lérí lójoojúmọ́. Arọ tó lójú tó létí tó ń dìtẹ̀ mára àdúgbò wípé kógun ó dé, ṣé kò mọ̀ pé tógun bá dé, arọ òun gan bọ́ tẹ̀ lọ ni? Mi ò mọ bí wọ́n ṣe ń ronú. In everything, àwọn Gàníyù ọkàn ganu èpè ni, èpè ni, èpè ni. Wọ́n tiẹ̀ jẹ́ èrò twice kárò lẹ́ẹ̀mejì wípé ẹjọ́ bò làlàáfíà sì fẹ́ jọba. Kò dẹ̀ sí ní tàlàáfíà lè fi jọba ju pé kó ń kálukú kó sọ ilé rẹ̀, then ká wá rìnrìn ọmọlúàbí, ká fi bára wa rìn. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí àwọn kan náà mùsùlùmí dìde tájọ parapọ̀ pa àwọn àlàáfíà. Nígbà tẹ́nìkan máa dìde tó máa sọ̀rọ̀ sẹ́ńtà àjọ rìnrìn àjò yẹn, ó ní bo ló ti kéwu tiẹ̀, níbo ló ti rìnrìn àjò yẹn pé kí wọ́n da mùsùlùmí pọ̀ mọ́ ẹlẹ́bọ? Ṣé wọ́n ní kán dẹbọ pọ̀ mọ́ mùsùlùmí ni? Àbí kóńkálukú wà lálàáfíà? Tẹ̀sà wà ń béèrè fún ẹ̀jẹ̀, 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 ìtàjẹ̀sílẹ̀, ìpani, ìgénilápá, ìfọ́nilójú, ìgénilórí. Nítorí ẹ̀ ń ṣẹlẹ̀ north kò lè ṣẹlẹ̀ níbí. Mo kí yín, ọba Solomoni, lẹ́ẹ̀kan sí. Ẹ̀kú ọgbọ́n, ẹ̀kú mọ̀, ẹ̀kú òye. Ẹ bá ní sí ẹ̀kọ́ kan gbogbo wọn lára. Àwọn tí ó tún béèbú kan béèbú dẹ́. Mo bẹ̀yìn tẹ̀ wà ní comment section àtẹ̀yìn tẹ̀ ń follow wa, torí Ọlọ́run, ẹ má wo èébú wọn o. Èébú wọn, wọ́n fẹ́ fi weak wa ká lè panu mọ́ ni. Kò sí tán lè abojú, abimú, abetí, whatever, kò sí tán lè ṣe tó lè ní wa lára rárá àti rárá. Àwa ni ká dúró lórí ẹsẹ̀ wa dáadáa. Yóò dára fún wa o. Ẹ wà lálàáfíà.